Ẹ mọ̀ àwọn ọmọ ìyá Muhammad, àwọn ará Saudi, ẹgbọ́n tó sọ.
Ọkùnrin lè fẹ́ àbúrò ìyàwó rẹ̀ dáadáa nínú Islam, ṣùgbọ́n lórí condition kan ní ó máa jẹ́. Èèyàn lè fẹ́ àbúrò ìyàwó. Ẹnì yẹn béèrè pé, "Can I marry my wife's sister in Islam?" Bẹ́ẹ̀ ni, èèyàn lè fẹ́ àbúrò ìyàwó èèyàn nínú Islam. Ìmọ̀ fẹ́ àbúrò ìyàwó èèyàn, ká máa fẹ́ àbúrò ìyàwó ẹni, ọ̀nà mẹ́ta làwọn àfáà pín sí nínú ẹ̀sìn, ṣùgbọ́n gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí, condition kan náà ni ló gbé mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà yà Nabi Muhammad sallallahu alayhi wa sallam, ìkan nínú àwọn àgbà sọ̀hábà, Sayyidina Uthman bin Affan, ọmọ Anabi ló fẹ́ Ruqayya. Nígbà tí Ruqayya yìí kú, Anabi tún fún lọ́mọ rẹ̀ míì tí ṣe Umm Kulthum. Ọlọ́run tún gbèsè rẹ̀ dé, Umm Kulthum yìí náà tún kú. Ẹ wá gbọ́n tánàbí sọ nígbà tí Umm Kulthum náà tún kú. Anabi ní, "In kanat ladayya ibnatun ukhra", tó bá ṣe pé mo bá tún lọ́mọ obìnrin míì ní, ìbá tún fún ọ Sayyidina Uthman, ìbá tún fún ọ kó o fẹ́. Kí ni sẹ́rìtù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ téèyàn fi lè fẹ́ ọmọ ìyá méjì? Òun náà ní Ọlọ́run yanjú fún wa nínú Suratul Nisa, nígbà tó lọ́run ń sọ àwọn obìnrin tó ṣe léèwọ̀ fún wa tá a gbọ́dọ̀ máa fẹ́ nínú Suratul Nisa. Nígbà tó wá débi ọ̀rọ̀ àwọn ọmọ ìyá méjì, ó wá ní, "Wa an tajma'u bayna al-ukhtayni." Lára àwọn kan tá a ṣe léèwọ̀ fún yín, àwọn obìnrin tá a ṣe léèwọ̀ fún yín, òun ni pé an tajma'u bayna al-ukhtayni, òun náà ní pé kẹ́ fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò pọ̀ sínú ilé, kí wọ́n máa jẹ́ ìyálé àtìyàwó. Tá a bá wo ohun tánàbí Muhammad ṣe yìí, á rí i pé ẹ̀gbọ́n kú ní àbúrò tún fi jẹ́ ẹni tí wọ́n fẹ́ fún Sayyidina Uthman. Ọlọ́run ní jẹ́ àríkó aya ní sopó ìyàwó. Tíyàwó èèyàn bá kú, tí wọ́n bá yọ̀ǹda nílé ìyàwó èèyàn, èèyàn lè fẹ́ àbúrò ìyàwó ilé téèyàn fẹ́ tẹ́lẹ̀. Àmọ́ wa an tajma'u bayna al-ukhtayni, èèyàn ò gbọ́dọ̀ fẹ́ wọn kí wọ́n máa ṣorogún ní ìgbà kan náà nínú ilé.
Ọdún Rasulullah, Anabi Muhammed, ó lè sọ wípé èèyàn lè fẹ́ ọmọ ìyá méjì, obìnrin ẹ̀gbọ́n, obìnrin àbúrò, tí bàbá àtìyá kan náà bí. Ó ní Muhammed sọ pé èèyàn lè fẹ́. Àwọn kan wá go against ẹ̀ pé èèyàn ò lè fẹ́. Ó wá lọ mú àdìtì, ó má dìtì, ó kò tẹ àdìtì mẹ́yẹn, ó tó ka Quran, ó ka Suratu Anisa, ó wá ka àdìtì. Ìgbà tó wá ka àdìtì, ó wá sọ pé ẹ nínú àdìtì wọn, Ànábì sọ wípé nígbà tí ẹ̀gbọ́n bá ti kú, bó bá lọ fọmọ obìnrin ní kéde kan, ọmọ ìyá kan náà, bàbá kan náà tó jẹ́ obìnrin, ẹ̀gbọ́n wa kú, èèyàn tún lè fẹ́ àbúrò náà. Ó make sense. Tẹ́ gbórí ibú ọ̀rọ̀ àwọn wọ́n mọ̀ síbi nípa àwọn gbọ́njú láyé ni. Wọ́n sì sọ̀rọ̀, wọn ò sì ní gbẹ́nu làákàyè, wọ́n sì broadcast jáde bí ẹni pé lórí ibú làwọn tó máa sọ̀rọ̀, bí ẹni pé pọlọpọlọ kúkú ni àwọn tí wọ́n bá sọ̀rọ̀. Òfin tí àwọn yẹn ó sì pìrìyà ju tiwa lọ. Òfin tàwọn Saudi yẹn, òfin tiwọn tí òfin tí wọ́n pe culture wọn, ìwà wọn tí Muhammed sọ sínú àdìsí yẹn, ó superior ju tiwa lọ. Torí tí wọ́n bá sọ̀rọ̀ fún mùsùlùmí, kò ní gbé sí làákàyè, kò ní fọ̀nà síwúrọ̀ ara ẹ̀ wò kó tó sọ bóde. Wọn ò ní sọ, wọ́n kàn sáré pé ẹ kíní yẹ, wọ́n ní pé wọ́n lè fẹ́ ọmọ ìyá, ẹ̀gbọ́n àtàbúrò. Wọ́n sì sọ pé ẹ ó yẹ kéèyàn lè fẹ́ náà, ẹ ó make sense. Ẹgbẹ́ ẹ̀gbọ́n bá ti kú, èyí ó fa àbúrò náà. Ó wà ìwọ náà wà fìlà rẹ̀ sípò pé ìwọ ń bàbá tó dáhùn yẹn ronú. Ìwọ ká ní ìwọ ni bàbá tó bímọ obìnrin méjì, ó bí ẹ̀gbọ́n obìnrin, ó bí àbúrò obìnrin, ó wá mú èyí ẹ̀gbọ́n, ó wá fà lé ọkọ, ó sin lọ lé ọkọ, ó wá gbọ́ pé ó ti kú o. Ọkọ tó fẹ̀gbọ́n lọ, tẹ́gbọ́n tọmọ rẹ̀ àkọ́kọ́ kú ọ̀dọ̀ rẹ̀, ó ti wá náwó sí kejì pé ẹjọ́ mo lè fẹ́ kejì náà. Á kú wọn bàbá tó lè fọmọ rẹ̀ lẹ̀ àpá bí wùwọ nìyà tó bí àwọn méjèèjì tẹ́ mọ̀ sọ̀rọ̀ bí olórí burúkú, bí ẹni tí ní làákàyè, bí ẹni pọ́fin ti àwọn ìyàwó sùkúrú ọ̀jù ti wá lọ. Wọ́n mọ̀ sọ̀rọ̀ àwọn tó pọlọ wọn ti lọ. Bàbá ni ó fọ ọkùnrin, ó fọ ọmọ rẹ̀ obìnrin fọkùnrin, ẹ̀yẹ́ ẹ̀gbọ́n ó fà fún ó kú, ó tún wá fa àbúrò náà lọ sọ́yẹ́ ọ̀dẹ́ tí alákọ̀ọ́kọ́ kú sí, ọ̀dẹ́ tí àkọ́bí rẹ̀ obìnrin kú sí, ó tún fa àbílẹ̀ kejì obìnrin náà, ó tún lọ fà fún pé ṣebí tí àkọ́kọ́ ti kú, fẹlẹ́ replace yẹ. Ó sì mọ sọ̀rọ̀ bí wèrè. Ṣé òní pọ́nrọ̀ wèrè ni? Gba ilé yìí o, ìyí ti kú. Gbogbo àwọn nǹkan tó tako àṣà Yorùbá, tó tako làákàyè gan, táwọn bá ti wá sọ wọn, àmọ́ dẹnu mọ́, dẹnu mọ́, dẹnu mọ́, bí ẹni pé nǹkan tó bọ́ pọlọ mu ni. Àwọn wèrè wà focus online, wọn àmọ́ sọ online, wọ́n focus online. Tẹ́wọ́n ti wá rí wọn online, followers náà fi mọ́ kó sáwọn yẹn lọ́pọlọ. Tá a fa wèrè lè bá sọ, tó bá sọ̀rọ̀ wèrè, tí wèrè náà sọ̀rọ̀ wèrè, tí nígbà gbogbo bá sara pọ̀ jọ pọ̀, ẹ mọ̀ pé ọ̀rọ̀ mọ̀fẹ́ wọn make sense. Bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ alálùbáríkà, kì í sọ̀rọ̀ ńlá. Nígbà tí ó fẹ́ gbọ̀n, ó kú. Ẹ̀gbà tẹ́gbẹ̀ wá kú, ó ti wá tàwọ́ sábúrò náà. Á kú wọn bàbá, ọmọ rẹ àkọ́bí ọmọ rẹ kú sí ọ̀dẹ ọkùnrin kan, ó tún wá ní kó má bùlé kejì náà wá bí kò wọ́n tún fẹ́. So nínú ẹbí tí ọmọ rẹ kú sí nǹkan sórí ire ni fún wọn.
Kó mú kejì náà lọ́ra, kí kejì náà tún kú bẹ́ẹ̀, yóò tún ní òmú, yóò tún ní òmú kẹta wá náà wà. Ó yẹ pé gbogbo wa bú tí Muhammadu yìí ń gba yẹ ẹnu Muhammadu yìí náà ṣe yàn rí, wà lè jẹ́yàn rí, kó ọmọ tó tọ́ dàgbà kó wá tàwọ́ sí ìyàwó ọmọ ẹ̀, ó yà ló lè déyàn rí kó fẹ́ ìyàwó Saheed. Gbogbo ọ̀rọ̀ tó wá jẹ́ pé ọ̀rọ̀ lóbìn, ọ̀rọ̀ obìn dídó bíbá sùn, àwọn wọ́n máa ń mú bí ẹni pé kò tiẹ̀ lẹ́sẹ̀ ẹnu rárá, bí ẹni pé kò ní ìtumọ̀ kankan ni. Sẹ́ni gbòdè kan náà tó wá ń jọ sí tó ní ẹ sórí aláǹgbá alẹ́ fi sògùn kókó owó máa lé, ṣùgbọ́n aláǹgbá tẹ̀ ń wò yẹn àkàn gbúdọ̀ fi sòkà àmúdó ni. Ṣé wọ́n tó fi aláǹgbá tó mọ́ tó lè fi sòkà tó lè fi ó lè faláǹgbá sóko kókó le nígbà tó kọ́ ẹ bá lè tó bá lẹ́ni tó sóò ní padà sòkà àmúdó náà. Wọ́n máa sọ̀rọ̀ bí ẹni pé wèrè làwọn tó ń bá sọ̀rọ̀, àwọn ètí ẹ̀ fọwọ́rọ̀ sínú làákàyè rárá. Wọn ò ní làákàyè kankan. Wọ́n máa sọ̀rọ̀ bí ẹni pé èèyàn bíi tiwọn báwọn ṣe mọ ronú, perspective táwọn fi mọ́rọ̀ làwọn táwọn náà bá sọ̀rọ̀ sí mọ́rọ̀. Ẹ àmọ́ bá gbogbo ayé sọ̀rọ̀ bí ẹ àmọ́ fọpọlọ àwọn èèyàn sẹ́ni bí ọmọ kékeré. Àwọn kan followers náà jọ, àwọn èyí náà mọ̀ pariwo ẹlẹ́gbẹ̀rẹ́ gẹ́mú kí ló lùwà tó kí ló lùwà tó wá pariwo orí gbogbo yín papọ̀ tí ò jẹ́ kẹlẹ́ ronú tó tọpọlọ yín wá lọ, tí gbogbo yín wá sùn síbi kan náà, tẹ́ kọjú síbi kan náà. Tí àwọn Adépọ̀jù àǹkó náà nígbà wọn bá kóra wọn jọ, wọn àmọ́ fi fọkọ àwọn followers wọn àmọ́ fi kàmáàsì àwọn èèyàn, wọn mọ̀ fi ra brain àwọn èèyàn. Kéèyàn mọ̀ sọ̀rọ̀ tó make sense lọ́jà àwọn Adépọ̀jù yẹn nígbà táwọn followers máa sọ pé ẹ ẹ ẹ lanu olórí burúkú ẹ bí pàtẹ bí pàkúté ẹlẹ́muga ẹ ẹ ẹ ní lanu. Ìwọ tó fẹ́ sọ̀rọ̀ gidi gan ó ní lè sọ̀rọ̀ mọ́ nígbà yẹn kó ti fi àwọn èrò wèrè tẹ kó sẹ́yìn, wọ́n ti fi canvas brain tiẹ̀. Tí yóò Yusufu Adépọ̀jù àti Adégúnwà àbí kílẹ̀ àwọn wèrè méjèèjì àwọn òun ò tiẹ̀ kú jọ̀yàn náà. Kéèyàn lọ wọ English jersey, yóò wọ súùtù, wọ́n wọ súùtù òyìnbó, wọ́n wọ súùtù òyìnbó, wọ́n lọ gbé fìlà Saudi Arabia sí èbó lọ́wọ́ bára wọn ní gbogbo ẹ̀. Ṣé wọ́n làwọn agbádá la fi fìlà sí? Kí wọ́n wá gbádá, kí wọ́n wá gbádá, kí wọ́n wá dé táì sí. Ṣé comedy mo fẹ́ ṣe ni àbí kí lẹ mọ̀ pé skit láì ṣe skit? Ṣé skit mo fẹ́ sí àbí wo lẹ mọ̀ pé ìkíní yóò pe Adépọ̀jù, kejì pé Adégúnwà. Nígbà Adégúnwà bá múra tiẹ̀, yóò wọ súùtù, yóò lọ fi kíní fìlà wọn fúlà ẹ̀ fìlà wọn Saudi Arabia tí wọ́n máa ń dé kíní tí wọ́n mú níbi aṣọ bíi nẹ́ẹ̀tì tí wọ́n dàbò níbẹ̀, yóò lọ fi sí. Ṣé dírẹ́sì nu láì sálámòdì. Ìkejì náà Yusuf àbí kí ló kọ ẹran kejì náà, òun náà lo súùtù, yóò àfi fìlà òun pẹ́ kí sí fìlà wọn dàbí af Congo. Bó ní sùtù láti fi sùtù sáìbò tó ń gbé súùtù wá, ṣé ń dé fìlà sí ni? Kẹ́yìn wọlé lágbádá báyìí kó wá dé táì sí. Àwọn dẹ̀dẹ̀rẹ̀ wọ́n á fi fún wọ́n á fi fọ́lọ́wà tó tá tí wọ́n ti wá kó gbéra wọn jọ lójú wáàsí wèrè wọn, wọ́n wá ká wọn followers sẹ́yìn. Àwọn followers yẹn wọ́n á fi canvas àwọn èèyàn, wọ́n àwọn followers ẹni tó bá ń sọ̀rọ̀ ní gidigidi níwájú wọn gan, ẹni yẹn ọ̀rọ̀ yẹn nígbà táwọn bá ti ń pariwo fò, wọn ò ní jẹ́ kọ́rọ̀ ẹni yẹn make sense. Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́yìn náà sọ yìí nígbà tẹ́ gbé sínú làákàyè só bá làákàyè mu? Nígbà tẹ́ gbé gbọ̀rọ̀ sínú làákàyè só bá làákàyè mu? Tó fẹ́ gbọ̀n ẹ̀gbọ́n kú pé ó kú mọ́ lábẹ́ ni.
Family wa tán láyé.
Family wa tán láyé, yóò ní mo ní dààmú. Family wa tán láyé, ẹ wà á rí family tó tún ti lọ mú yàn mọ́. Ó ti ó dàbí oní tọmọ kankan tó ní ti máa ṣe kíní kan sáàbùrò èyí tó tàkà sẹ́gbọ̀n, tó ní pé tí máa dí sáàbùrò èyí tó tàkà sẹ́gbọ̀n, ó ti ó fẹ́ gbọ̀n ẹ̀gbọ́n kú, ó tó tàkà sáàbùrò. Ṣé ẹ̀yin olórí ibú yẹn sì mọ́ ọlọ́mọ Yorùbá nìyẹn? Ṣé n tẹ́ ẹ ṣe só bá sa Yorùbá mu, só bọ́ pọlọ mu? Nígbà táyìn náà gbèsè làákàyè só bọ́ pọlọ mu? Lórí gbogbo tí Muhammadu tí bá ti ṣe ló perfect. Gbogbo ọ̀rọ̀ tó bá ṣe pé ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ kínní kan, Muhammadu lè fẹ́ yà kó fọmọ, ó lè fẹ́ pé kó fàbùrò, ó lè fẹ́ kò sí ní tí ọ̀rọ̀ obìnrin o kò ní kéèsì níwájú tiẹ̀ kò kakún. Torí pé àwọn aláṣà orí tiwa pé láti mọ́ ronú sáwọn ọ̀rọ̀ kan tí ẹ́ sáwà jẹ́ pé àbúrò obìnrin tó wá sú ó sopó àbí bó ń ṣe ṣé wọ́n sopó obìnrin tó àti wọn bá ṣe sọ tí wọ́n sopó obìnrin sún wọ́n transfer. Gbogbo àwọn ìwà àṣánú tiwọn, àṣánú ìlú tiwọn táwọn kó wọnú ẹ̀sìn tí wọ́n á tà fún yín nìyẹn. Wọ́n káṣá tiwọn, wọ́n kó sínú ẹ̀sìn, wọ́n wá tà fún yín. Àṣà tiyín tá wá bẹ́yìn bí abínibí tiyín, ẹ wá kọ̀ǹdẹ́mu ẹ̀, kò wá nítumọ̀ lójú yín mọ́. Ọmọ Yorùbá, ọmọ Baládé wá sí bí wèrè. Àwọn náà wọ́n wà sórí social media, ẹ gbọ́dọ̀ ṣe ń jẹ lágbájá o, ẹ gbọ́dọ̀ sí kékeré o, ẹ máa ń kọ́ bá ti ń sọdún, ẹ̀yin inú yín máa bàjẹ́ ni o. Bọ́ládùn bá sì ti ń sọdún, ìwọ tó torí pé òfẹ́ bá wọn jóúnjẹ ọdún, inú tí ó sì máa bàjẹ́, bí lè bọ́bọ̀ bá ti ń dunnú kínú tí ó máa bàjẹ́. Wọ́n sá máa sọ̀rọ̀ bí wèrè.
Mọ̀mọ́ ṣe tẹ ṣe sẹ́sì ẹ̀sìn nínú ìpè ní kéèyàn lè dánú rò ní. Gbogbo náà wọ́n sì ń bára wọn jà kí ọ̀la àwọn tẹ̀bílíìgì ọ̀tọ̀ ń já wọn ní ìsìnbáyìí. Àwọn tẹ̀bílíìgì alìsùn náà wọ́n tún làwọn onífọ̀mù fúnra wọn. Ìjọ mùsùlùmí kankan náà láti mọ̀ pé owó lẹ̀ ń wá olórí ibú elébi nìyí. Ó kàn jẹ́ pé àwọn generation ti wọ àsìn tẹ́ fẹ́ fi òṣèlú tí yìí, òṣèlú inú ẹ̀sìn tẹ́ fẹ́ fi kó bá ní. Wọ́n ní nǹkan ó ń fa bòrò, ń fẹ́ gbọ̀n, ń ṣe kíní kan kíní kan. Tó ti ẹ̀ mọ́lẹ́ mọ́ ìyá tí nígbà tó pé tí mọ̀mọ́dù yìí náà tó bá ṣòfin, òfin tó bá ṣe òun náà ní òru. Àwa sọ̀rọ̀ ǹjọ́ sí wèrè kan wá wá sí social media. Àwa sọ wípé ó wá sí social media, ó sọ pé ẹ wọ́n purọ́ mọ́ Muhammed, ó ní wọ́n lọ sí Google. Ọmọ náà sọ̀rọ̀ òun dẹni bí ìgbàanú ọ̀lẹ́ báyìí, yóò mọ̀ wò pàápàá ibi ẹni tí ó gbógun jẹ. Ó wá sí social media, ó ní ẹ mọ́ purọ́ mọ́ Muhammadu. Wọ́n ní kíláà ní Muhammadu sí, ó ní ẹ wọ́n sọ pé Muhammadu ó níyàwó 11, ó wá lálẹ́ méjì. Kí wọ́n parọ́ mọ́ prophet àwọn o, àlè Muhammadu àwọn ò lálẹ́ o. Wọ́n ní sóde lè sàgbẹ́, ṣé lè sàgbàdo, sóde lè sàpè. Ṣé mo ìyàwó 11 tó ní nǹkan sótọ́? Ẹ́ wọ́n lè yàn jẹ́ ẹran tó ṣe, wọ́n lè yàn jalè, ó lẹ́ran mélòó ló jí? Ó sọ pé ẹ ó jí òótọ́, ó jí ẹran bíi 11 ló jí, ṣùgbọ́n méjì kan wá wà tó tún mú mọ́. Àní mélòó ló jí? Òun wá sọ̀rọ̀ méjì tó mú mọ́, ó sọ̀rọ̀ odidi 11.
Kò defend ìyàwó 11, ó ń defend àlè méjì.
Ẹ ó dìbẹ́ ìyàwó 11 pé sọ tó láti fúnra ẹ sọ pé wọ́n ní mọ́síná wọ́n sùn lásán wàdùbà bẹ̀rẹ̀ ní méjì fẹ́ méjì fẹ́ mẹ́ta kó wá lọ fẹ́ mẹ́rin, òun fúnra ẹ lọ kó 11 jọ. Àwọn àfa orí sin orí ibú táwọn náà bá kiri nìyẹn. Ṣe máa ń ba ayé jẹ́, ẹ̀ ń ba ayé jẹ́, ẹ̀ ń bọ̀run jẹ́, ẹ̀ bẹ̀ ba ayé jẹ́, ẹ̀ ba ayé ara yín jẹ́, ẹ̀ ba ayé àwọn ọmọ yín jẹ́. Kò sígbà tí kò nígbà bá ti tẹ̀lé àṣà lásà, àṣà lásà tẹ ń ṣe yìí náà ní ó padà kó bá yín. Níta yín ṣe ẹ̀ ń kóra yín sínú ogun ayérayé lẹ̀ ń kóra yín sí.